Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Lọ́wọ́lọ́wọ́ yìí, inú fun àyà fún, àìbalẹ̀ ọkàn àti ìpáyà ńlá ni àwọn èèyàn agbègbè ìlú Àgbọ̀wá Ògìjò ní ojú ọ̀nà Ẹ̀rẹ̀fùn níjọba ìbílẹ̀ Ṣàgámù wà báyìí. Kò sí ohun tó fa ìbẹ̀rùbojo, àìbalẹ̀ ọkàn àti ìpayà yìí tó ju ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ń bá àwọn èèyàn náà fínra láti bíi ọjọ́ mélòó kan. Gẹ́gẹ́ bí Ojútólé ṣe fìdí rẹ̀ múlẹ̀, òjò àrọ̀rọ̀dá tó rọ̀ ní bíi ọjọ́ mélòó kan sẹ́yìn, òun náà ló fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù níbi tí ọ̀pọ̀lọpọ̀ ilé ti jẹ́ pé omi lẹ́gbẹlẹ́gbẹ́ ni àwọn ará ilé náà ń gbà wọ ilé wọn. Bẹ́ẹ̀ ni gbogbo ojú pópó, ojú ọ̀nà àbáwọlé àti àwọn agbègbè tí à ń sọ yìí kún fún omi tí àwọn èèyàn kò sì lè lọ síbi àti jẹun wọn mọ́. Olóko ò lè lọ sóko, olódò kò lè lọ sódò. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ́ ọwọ́, àwọn ìyálájé àti àwọn bàbálọ́jà, gbogbo wọn, wọn kò lè ṣí ṣọ́ọ̀bù ní agbègbè Àgbọ̀wá Ògìjò ní ojú ọ̀nà Ẹ̀rẹ̀fùn níjọba ìbílẹ̀ Ṣàgámù. Òun náà ló fà á táwọn ará àdúgbò yìí tí wọ́n fi tú yáyá, tí wọ́n tú ẹ̀yà jáde, tí wọ́n ní kí ìjọba kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣàánú àwọn, nítorí pé àìsí kòtò dáminù, ìyẹn tí wọ́n ń pè ní drainage, òun náà ló fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù yìí, àti pé ní gbogbo ìgbà tí òjò bá ti rọ̀ làwọn máa ń wà nínú hílàhílo tí àwọn kò sì ní rí ọ̀nà gbà látàrí bí omi yóò ṣe dí gbogbo agbègbè àwọn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sọ pé ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ ọ́ kíjọba dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n ṣàánú àwọn, nítorí pé omi kò jẹ́ káwọn gbádùn o. Ẹ̀yin náà gbọ́ ohun tí àwọn èèyàn Àgbọ̀wá ní ìlú Ògìjò.
A ní baby dání, ṣé inú omi ni ká máa gbé baby sí? Ẹ ṣàánú wa o.
Ẹ gbà wá, ẹ tú wa sílẹ̀ lọ́wọ́ omi, a kì í sùn, à ń sùn o.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba.
A dúpẹ́ ibi tẹ́ bá wa dé o.
Ẹ ti ṣe hospital road.
Wọ́n tún wá bá wa ṣe bí o.
Ẹ bá wa ṣe market road. Ẹ bá wa ṣe, a ní di gutter lágbọ̀wá. Wọ́n ti ṣe hospital road.
Ẹ bá wa tún ìlú wa ṣe o.
I appreciate ilé ìtọ́ ti ṣe. I appreciate it. So àwa ṣe máa ní àwa náà ní
Ẹ máa là Àgbọ̀wá Ògìjò.
Ọ̀nà
Àgbọ̀wá Ògìjò.
Ṣé o bá wa lága náà ńlá kómi lọ, omi wọ gbogbo ilé wa ní o. Omi ti lé wa ńlé o. Omi ti lé wa o.
Ìdàgbàsókè ìlú wa, ká jẹ́ kó jẹ́ wá lógún, ká múra sí i, ká tẹra mọ́ ìdàgbàsókè. Fáwọn tó fẹ́ máa yẹra lùṣẹ́ ìdàgbàsókè, ká fi kọ́gbọ́n
Ọ̀sàpá wọn ìdàgbàsókè ìlú wa.
Èrè
Èrè púpọ̀ ló wà ńbẹ̀. Lùṣẹ́ ìdàgbàsókè. Ká múra sí i, ká tẹra mọ́ ìdàgbàsókè ìlú wa.
Ṣá ṣá ṣá. Ṣá ṣá ṣá. Ṣá ṣá ṣá.
One house, one Nigeria, dákẹ́jọ́.
My name is Abíọ́dún Adeyeye, Imolede CDA chairman. I'm the chairman of this community. This water have been coming many years to our community here. There is one drainage coming down through Idimogun to our CDA here. There is no road for us to pass. This water is disturbing us very much, seriously. The water is coming down to my CDA. All my people have packed their load and get out. Look at our major road is not motorable for us to use. We appeal to Governor of Ogun State. We really appreciate you about the road at Hospital Road. We need more of it in our community here. Please and please come down to our community. Imolede, Agbowa, Ogijo, under Shagamu local government. We really appreciate you. We really appreciate CDC effort. We really appreciate our people effort. God bless you. God bless you.
Sorry, what are the efforts the community has done to alleviate this problem?
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.